Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí fún gbogbo ẹ̀yin ìyàwó ilé tó jẹ́ pé ẹ̀yin lẹ lu ọkọ yín títí ọkọ yín fi pé 60 and above. Ẹ kọ́kọ́ mọ̀ wípé òbò ni kò kí ń gbó, okó máa ń gbó, and olóbò ló máa ń gbó. Ẹ̀mí òbò ó gùn ju ẹ̀mí okó lọ. Tí ọkùnrin bá ti ń wọ 60 and above, agbára mélòó ló lè ní? Àfàwọn ọkùnrin tó bá ń lo enhancement, bóyá àwọn tó ń lo Viagra àbáwọn tó ń lo oríṣiríṣi oògùn. Torí ẹ̀ ni mo ṣe sọ pé kò sí champion ẹni ọkùnrin pé lórí òbò forever. So it's not something, it's nothing to worry about. Tọkùnrin bá ti pé 60 and above, agbára dídóbò ìwọ̀nba ló máa mọ. Even àtọ̀ tí ọkùnrin ń dà nígbà yẹn kò ní máa pọ̀ mọ́, àfọkùnrin tó bá ń lo nǹkan. Tó túmọ̀ sí wípé oríṣiríṣi ọ̀nà lọkùnrin lè fi keep ara ẹ̀ láti lè máa dóòbò from the beginning to the end, because irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, there is tendency pé tó bá wà lórí òbò, wọ́n á kọ̀ break. Ó dàbí pé kí wọ́n tún máa dóbò lọ, rhythm yẹn á kọ̀ break ni, okó wọn lè wálẹ̀ lójijì. Pàápàá tó bá yẹ pé òbò tí wọ́n ń dó kò ṣe òbò tó jẹ́ òbò tuntun, tó yẹ pé òbò ìyàwó wọn tó ti wà used to ni, wọ́n lè máa dóbò yẹn lọ lọ́wọ́ báyìí kó break lójijì. Wọ́n lè má ju 2 minutes mọ́ lọ. Wọn agbára àti dóbò for a longer time kò sí, kò ní, ó lè má sí mọ́. Then wọ́n lè máa dóbò yẹn lọ lójijì, kó break lójijì, kí okó wọn kọ̀ wálẹ̀. So nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé irú àwọn ọkùnrin 60 and above ẹ, ìyàwó wọn àbẹ́ni tó bá ń dó kò gbọdọ̀ máa sọ pé kí wọ́n paná tí wọ́n bá fẹ́ dóhun. Ẹ rí pé irú wọn yẹn náà, wọ́n máa ń sábà lọ fẹ́ ọmọdé tó kéré sí wọn gan, because ibi tí wọ́n ti lè ní àǹfààní nìyẹn. Kò sáǹfààní tí àgbàlagbà obìnrin fẹ́ ṣe fún wọn. Àpáàpá ìyàwó wọn, òbò ìyàwó wọn ó lè má ṣàkùn mọ́. So oríṣiríṣi àwọn ọ̀nà tí irú àwọn ọkùnrin máa ń lò ní pé wọ́n máa ń fẹ́ tanná. Tó bá dẹ̀ tanná, ìwọ obìnrin tó bá ń dó lọ́wọ́, expression ẹ̀ ó really matter. Obìnrin tó bá ń dó tí ò bá respond àbí tí ò bá ní expression, tí ò bá ní sexual expression, tí ò bá moan, tí ò bá ń yí ojú kó máa ṣe ha kíní kan, it's as good as pé wọ́n paná do. So reason tí irú àwọn ọkùnrin báyìí fi máa ń ní láti tanná ni wípé expression obìnrin máa ń help erection wọn. So irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, ẹ dẹ̀ rí pé irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń fẹ́ keep up the rhythm. Irú wọn náà máa ń pẹ́ tó bá ń dóbò máa ń ṣe pa pa pa. Apart from àwọn ọkùnrin míì tó bá ṣe pa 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 lórí òbò, ẹ máa rò pé ó ń gbádùn òbò yẹn ni. Ẹ lọ ṣọ́ wọn nígbà míì tó bá ṣe pa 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 lórí òbò, wọ́n máa ń dijú má gbárí. Ní tí wọ́n máa ń fi yẹn ṣe ni pé wọ́n máa ń fi ń concentrate, because nígbà míì wọ́n mọra wọn, wọ́n mọ̀ pé rhythm yẹn lè break, kókó àwọn lè lọlẹ̀ nínú òbò lójijì, pàápàá tó bá jẹ́ pé òbò tí ò ṣàkókò wọn mọ́ ló ń dó. So pa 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 nínú òbò yẹn, ó máa ń jẹ́ kí wọ́n keep on, torí pé pàpàpà yẹn wọ́n máa dijú mágbárí. Tán bá dijú mágbárí yẹn, wọ́n imagine, wọ́n dẹ̀ ń try láti concentrate. Kí náà imagine? Bóyá wọ́n imagine pé torí òbò tó ń dó lọ́wọ́ òṣàkù wọn, wọ́n ń try láti gbé ojú ẹlòmíì sínú agbárí wọn. Wọ́n ń try láti máa imagine àwọn òbò tó ti dórí tó tí wọ́n gbádùn, òun náà ṣe lè rí òbò tí wọ́n ń dódó. So it's nothing to worry about. Pàpàpà yẹn kò matter. Ọkùnrin míì, pàpàpà ó fi ń concentrate. Pàpàpà tó bá dijú, ó fi ń gbé ojú ẹlòmíì sínú agbárí láti lè rí òbò tó ń dó dó. Then ipe kí wọ́n máa paná, ẹ lè sọ pé kí 60 and above kò paná. Then ẹ̀yin tí wọ́n bá ń dó náà, tẹ bá ti rí wípé otherwise tí wọ́n tó máa ṣe pàpàpà yẹn, tí wọ́n ẹ rí pé ńgbà míì tó bá ṣe pàpàpàpàpàpàpàpà táwọn ń dóbò pàpàpàpà tó dijú, tẹ́ bá nígbà míì tí wọ́n bá get, tí wọ́n bá tètè rí ojú yẹn gbé, àbí tí concentration yẹn ò bá tó, bóyá tí obìnrin yẹn ò respond, àbí tí ò ṣe kíní bó ṣe ń sọ̀rọ̀, tí ò dáhùn pé ah, òbò mi ṣó dùn ní nǹkan kan, tẹ́ bá ṣọ́ra, okó máa yọ̀ bọ́lẹ̀ lójijì nínú òbò, torí ó máa rọ̀ already, ó ti rọ̀, wọ́n try láti get it stronger ni, okó yẹn máa yọ̀ bọ́lẹ̀. Tó bá ti wá yọ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ìwọ obìnrin, iṣẹ́ ẹ ni láti dìde, kó gbé sẹ́nu, kó make sure pé o jókòó lé lórí, àbí o fi òbò, o fi dó ojú wọn láti get wọn erected again, láti get ẹ̀ pé kókó yẹn padà le. Otherwise, àwọn 60 and above, kò sí agbára púpọ̀ fún wọn mọ́, yàtọ̀ sáwọn tó bá ń lo nǹkan, and especially ẹni tó bá wà lórí medication àbí tó bá ní underlying health challenge or challenges, kò sí agbára púpọ̀ fún wọn mọ́. So it's nothing to worry about. And mo dẹ̀ máa ń sọ fún yín pé kò sí nǹkan tó ń pè ní 2 minutes. Ìwọ obìnrin, nítorí ẹ̀ mo sọ pé you must have experience about your body.
You must know your body very well. You should know ibi tí ọkùnrin máa fọwọ́ kàn tó máa move ẹ, tó máa arouse ẹ. You should know your erogenous part so that wàá ti train ara ẹ láti lè meet up 2 minute standard ọkọ tó fẹ́. Leaving your man or looking for another man because you feel your man is 2 minutes man is rubbish, because kò sí ìwọ gọ́gọ́ tó bá ní idọ̀ lóbò tó dẹ̀ ti understand the body ẹ̀. Obìnrin tó bá ní idọ̀ lóbò, gbogbo tó máa fi caress ẹ, tó máa fi kó máa fi dámira, kò ju 2 minutes náà lọ. Pé wọ́n ń dó obìnrin, obìnrin sọ pé, "Ah, mo gbádùn oko, ah, yé yé." Irọ́ ló bá dé. Kò sí bó ṣe lè gbádùn oko tó bá dó ẹ láàrin 2 minutes, wọ́n stroke idọ̀ ẹ dáadáa, wá dà. Gbogbo èyí tó kù formality ni. Gbogbo èyí tó kù kó kọ̀ wó pé o kó wọnú òbò ẹni. But tó bá jẹ́ pé o fẹ́ really gbádùn ẹ̀, tó ní idọ̀, stroke yẹn ò lè ju 2 minutes náà lọ. So under that 2 minutes, tó bá ti train body ẹ̀, tó ti understand your body, your system, the erogenous part, tó dẹ̀ mọ̀ pé ẹni tó ń dó ẹ 2 minutes man ni, o ò ní jẹ́ kó fokó sóbò ẹ̀ ní time tí ó ń bẹ ṣeré. Wàá jẹ́ kó bẹ ṣeré dáadáa, kó jẹ jíjẹ, kó lá lílá, kó fọwọ́ kàn, kó fọwọ́ gbé, kó ṣe gbogbo ẹ̀. Ìwọ náà ti bá ṣeré dáadáa ní time tẹ́yìn méjèèjì tó bá máa fokó sí báyìí, ẹ lè ju 2 minutes yẹn náà lọ tẹ́ máa fi dà. Àwọn tó ní problem làwọn tí wọn ò ní dọ̀. Àwọn tó ní problem làwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ máa stroke, wọn ò ní dọ̀. So G-spot inú òbò wọn lọ́ máa ṣẹ̀ṣẹ̀ work on láti sọ pé bóyá wọ́n dàmíra. But ẹni tó bá ní ìdọ̀, tó bá stroke ìdọ̀ ẹ̀, gbogbo àti dàmíra ẹ̀ ò ju 2 minutes náà lọ, kò ju 2 minutes lọ. So tó bá ní ọkùnrin tó ń jẹ́ 2 minutes, ẹ lè wá ṣe 2 minutes yẹn, kẹ wá lọ ní refractory period, kẹ ṣẹ̀ṣẹ̀ wá padà wá. That ọ̀tọ̀ ni wípé kò fẹ́ gbádùn oko, kóbìnrin fẹ́ gbádùn oko, ó yàtọ̀ sí pé kóbìnrin fẹ́ dámira. Obìnrin ò ní láti dámira tó bá fẹ́ gbádùn oko. Tóbìnrin gbígbádùn oko yàtọ̀ sí pé dámira. So and ó peak gbígbádùn oko ní dámira. It doesn't have to be to obìnrin, ọkùnrin láti lo 5 minutes, 7 minutes lórí ẹ̀ kó tó gbádùn oko. Peak gbígbádùn oko pé end gbígbádùn oko náà ní dámira. So o lè dámira under 1 minute, o lè dámira under 2 minutes, o dẹ̀ lè o dídámira under obìnrin 10 minutes, 15 minutes yẹn, òun gbádùn oko yẹn ni, bóyá o láì bó ṣe feel nínú abẹ́ ẹ̀, kò mean wípé o dámira, because dídámira is to concentrate on your powerhouse, which is your idọ̀ or your G-spot or your O-spot. Wọ́n wá combine ẹ̀ pẹ̀lú fífi okó sí, torí tó bá ń dó obìnrin tí wọ́n bá aim at the G-spot àti kan stroke ìdọ̀ ẹ̀, ó lè má dámira. So tó bá dẹ̀ wá ń dóbìnrin tó ń ti stroke ìdọ̀ ẹ̀ láàrin 2 minutes, ó máa dámira. So if you have a man that is a 2-minute man, you can, and you understand your body, you know your erogenous part, you can work with the man and both of you ẹ máa arrive under 2 minutes. It's just for you to communicate. Tó bá ti fẹ́ fi òbò, tó bá ìwọ ló mọ ara ẹ̀. Tọkùnrin yẹn, ó ti mọ̀ pé 2 minutes, tó bá ti fẹ́ fokó sábẹ́ ẹ̀, tó mọ̀ wípé ọkùnrin máa dà ní 2 minutes o, ó lè fẹ́ fokó sábẹ́ mi, mi ò dẹ̀ tí ì reach ibi tí mo ti lè dà, má tí ì jẹ́ kókó wọlé. Nígbà tó bá máa fi okó sí, wàá ti reach time tí ìwọ náà fẹ́ tó fẹ́ dà. Ìgbà yẹn ni wàá sọ pé ó yá, kó máa bọ̀. Wàá rí i pé tó bá máa ṣe, the moment tí àtọ̀ tiẹ̀ bá bọ́lẹ̀ sínú òbò ẹ̀ báyìí, tiẹ̀ náà máa wá ta ni. So it depends on your kind, on the experience that you have. Most of the time, tẹ́ bá ní 2 minutes man, ìwọ ló lè experience, because èèyàn tó bá ti ń pé 60 and above, even time tó máa dàmíra ó máa súnmọ́. Tó bá ti ń lo 5 minutes tẹ́lẹ̀, á lo 2 minutes. Tí age bá ti ń increase, bẹ́ẹ̀ náà ni gbogbo system, body system wa náà máa máa change. So this is what I want you to all understand, pé àwọn 60 and above, àwọn men tó ti wà advanced in age, ẹ má expect àtọ̀ púpọ̀, ẹ má expect time, longer time láti doyin bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ má, tẹ bá fẹ́ polish wọn ni kẹ́ paná. Tẹ bá mọ̀ pé fẹ́ kó gbádùn yín, ẹ jẹ́ kó máa tanná do yín. Tẹ bá dẹ̀ tún tanná náà, if you are not express, tẹ bá express ara yín, if you are not active bó ṣe tanná, if you are not responding, if you don't express yourself, if you are not expressive, then it's as good as pé wọ́n paná.
Irú ọkùnrin bẹ́ẹ̀, okó lè máa tètè máa yọ́ bọ́lẹ̀ nínú òbò, pàápàá tó bá jẹ́ pé ìyàwó tó ti pẹ́ náà ń dó àbí òbò tí ò tuntun. But tó bá jẹ́ pé òbò tuntun ni, tí o bá ti rí pé ọkùnrin ti wà advanced in age, ìwọ obìnrin òun láti lè help wọn láti dé ilẹ̀ ìlérí wọn. Ẹ káàárọ̀.